واغضض من صوتك. إن أنكر الأصوات لصوت الحمير.
ولا تصعر خدك للناس.
Má máa gbé ẹnu sáwọn èèyàn níjó bá ń fọ́bọ̀ wálé àwọn àfáà rẹ̀, má gara.
Ìjọba bọ̀ wá ní àwọn afọ rẹ̀ mọ́gàrà.
Ní tí wàá ṣe nìyẹn.
Tó ṣe nù.
Má gara, má gapá.
Mọ́gàrà mọ́gàpá rẹ̀ yí apá rẹ̀ lẹ̀.
Táàfáà rẹ̀ ní ó fi wá rí pé owó abáhùn.
Tí àfọ rẹ̀ ló fún wa ní kí owó ọbáwò ni.
ولا تمشي في الأرض مرحا.
Má sì ràrìn yẹn níwájú àfáà rẹ̀. Ó ń bọ̀, ó ti rí àfáà rẹ̀ lókè, ó sì tún wá ń ya tán rìn. Ó wá ń fẹ́. Àà, ó lè lọ lápẹ́ o.
Ò ní lọ lápẹ́ báwùn. Bó bá ti
ولا تمشي في الأرض مرحا.
Má rárìn yẹn lérí ilẹ̀.
إن الله لا يحب كل مختال فخور.
Ọlọ́run ò fẹ́ràn gbogbo onígbèraga, oní aláṣejù, fáàrí. Ọlọ́run ò fẹ́ràn rẹ̀. Tó bá lólùkọ́ láyé, tó lóbi láyé, má máa fi gbogbo gbàgbéraga lójú wọn. Sànúsì Làmídò bó ti tó ní bí ń bá ń jáde lọ, yóò yọ̀dọ̀ ìyá rẹ̀, yóò sì kúnlẹ̀.
Kúnlẹ̀.
Tí gbogbo àlìkínbà tọ́lá.
Gbogbo àlìkínbà rẹ̀ tòun tọ́lá rẹ̀ ní ó fi kúnlẹ̀.
Kò sì ní mú ọ̀pá dání.
Kò ní mú ọ̀pá dání.
Tó bá kúrò ní yàrá ìyá rẹ̀ yóò tó gbọ̀pá rẹ̀.
Tó bá kó yára rẹ̀ yóò tó gba ọ̀pá padà.
Yóò wá bẹ̀rẹ̀ àárín yẹn.
Yóò wá bẹ̀rẹ̀ àríyàn.
Bí ìgbà tí máàsì ni ó ṣe máa gbé ẹsẹ̀ báyìí, ni ó máa gbé báyìí.
Ní ẹni tó pèsè fún.
Ó fìtì orí ọkùnrin púpọ̀. Àmọ́ ibi tí ò ti yẹ kó ní àárín yẹn kò ní ṣe kí ni?
Kò ní rí àríyàn bẹ́ẹ̀.
Ó yọkùn, ó dẹ̀ wà lọ́mọ kéwú. Kò tí ì dé bù. Tó bá ti ráàfà wà pánú ni.
Bó bá ti rí ọ̀pá àwọn pánú ni.
Ó dẹ̀ tó wá sí àì.
Ó tún wá ti síta.
Ó kò wọ́n náà tẹ̀ pa díẹ̀.
Tún ṣòkòtò kó kó sínú ṣòkòtò.
Èrí rẹ̀ pé.
إن الله لا يحب كل مختال فخور.
Àwọn afáwa náà, bọ́lọ̀ ti dá wọn nù.
Bọ́lá ti dá wọn bá wa nù.
Àmọ́ tí wọ́n bá dọ́dọ̀ ṣe Àdámù, wọ́n wà paramọ́.
Tó bá dé lọ sí Ádámù, wọ́n para mọ́ ni.
Bàbá ní Sàláàtì rìn kó yẹn kí n rí ọ.
Ṣé Ádámù ní Sàláàtì rìn kó yẹ kí n rí ọ?
Sáàsì dídà, ọya, wọ́n náà tẹ̀lé kí n tọ́. Kọ́ mọ̀ pé àwọn èèyàn yanjú wọ́n yàn lẹ́yìn mi.
Àwọn èèyàn yanjú wọ́n yàn lẹ́yìn mi nù.
Wọ́n fi ọmọ kéwú ṣe fáàrí.
Wọ́n fọmọ kéwú ṣe fáàrí.
Pé alhamdulillah, nínú kí Ọlọ́run tọ́lọ́run ṣe fún mi láyé.
Nínú kí Ọlọ́run tọ́lọ́run ṣe fún mi nìyí. Àwọn kọ́ ni wọ́n ṣe fáàrí níwájú àfáà, àfáà ló fi wọ́n ṣe fáàrí fún ara wọn.
Tán bá wá ń lọ sóde, àwa bá wọn bẹ́ẹ̀ ni mo máa ń gbé aṣọ wọn lọ fún télọ̀.
Bàbá ni wọ́n máa ń gbé aṣọ bàbá àgbà lọ fún télọ̀.
Ẹ bá ti rí tí wọ́n rán sọjọ́, tí wọ́n rán sọjọ́, wọ́n ní òde tí wọ́n ń tẹ̀lé sí Ádámù lọ.
Wọ́n ní òde tí wọ́n ń tẹ̀lé sí Ádámù lọ ni wọ́n fi ń rán sọjọ́.
Wọ́n ṣe é títí, wọ́n tún lọ ṣe fèrè hánù sínú mọ́tò.
Wọ́n ṣe títí wọ́n ṣe fèrè hánù sínú mọ́tò. Sìrìn.
Sìrìn. Tán bá fẹ́ lòde, wọ́n dẹ̀ tí àwọn méjèèjì yìí ti mọ̀ páwọn làwọn ó ṣáájú, wọ́n wá lè sáfíìsì mọ́tò tí ò fi ní yọnu pàápàá.
Wọ́n lè sáfíìsì
Ìwà wà ní sáfíìsì ń lè mú wọn pẹ́ dé ńgbà míì. Mùdírù wọ́n ti wà Amẹ́ríkà sí wọn dé, wọ́n bá dé, só ti yá, sẹ́sẹ̀ ti pé ọ̀yá ẹja lọ ẹbọ́ta kí n rí yín. Àwọn tán fẹ́ rí náà fẹ́ rí o.
Àwọn ẹni tí wọ́n fẹ́ rí ni wọ́n fẹ́ rí o.
Wọ́n wá, ṣé Ádámù kọ́kọ́ wá wo gbogbo ìmúra ẹnìkọ̀ọ̀kan wọn.
Ṣé Ádámù wo gbogbo ìmúra ẹnìkọ̀ọ̀kan?
Ọ̀yá ẹnìṣó.
Ọ̀yá ẹnìṣó.
Bí tẹ́ ti wá mọ̀ pé àwọn tán fẹ́ rí náà fẹ́ rí, tán bá dóde.
Ó bá wá dóde.
Tó kù kán wọlé.
Tó kù kán wọlé.
Wọ́n ní Súlè dẹ̀rìn.
Súlè dẹ̀rìn.
Sọ fún Sàlátì kó ṣáájú kí sáàsì tẹ̀lé.
Kó ṣáájú kí sáàsì ní tẹ̀lé.
Àwọn ó ṣẹ̀ṣẹ̀ wá tẹ̀lé mọ́tò àwọn méjèèjì.
Ẹ̀ṣẹ̀ wá tẹ̀lé mọ́tò àwọn méjèèjì.
Tọ́, gbogbo mọ́tò yòókù kó wọn bọ̀ wá lẹ́yìn.
Mọ́tò tó kù, wọ́n máa bá wọn ní.
So, mọ́tò Àfáà Sàlátì, òun lè máa dún pànàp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 à, pànàpàpà, pànàpàpàpàpà, owó máa dún. Tó ń bá gbà báyìí, tí ṣé sáà lọ sọ pé, Pàràpá pàràpá. Àbá gbogbo ẹni tí ń bẹ ládùúgbò, gbogbo ẹni tí ń bẹ lójú agbó, kálukú wa yọ jáde.
Àlùkò ló jẹ́ kálẹ̀. Wọ́n dé o, wọ́n dé o, wọ́n dé o.
Àwọn tí kọ́kọ́ wá lè páàkì mọ́tò wọn, wọ́n wá bọ́lẹ̀ nu mọ́tò àwọn méjèèjì. Àyàn máa ní Ádámà ló dé yìí, Ádámà ló dé yìí. Wọ́n máa pe ẹ̀ṣẹ́ òsàsìlì àti ẹ̀ṣẹ́ òsàlá ní Ádámà ló dé yìí. Wọ́n wá rí pé ẹni tá ń pè ládámà, wọ́n tó wá lẹ́nu lẹ̀kùn.
Wọ́n lè ṣílẹ̀kùn fún wọn.
Wọ́n wá sé lẹ̀kùn. Bàbá tó sì já sí pé èrè sí ọwọ́ rẹ̀ ní jẹ, bàbá ó ṣẹ̀ṣẹ̀ wá nà pa.
Wọ́n lè ṣe wá náà wá.
Ẹ máa gbọ́ Allahu yansuru shaykhana. Ẹ̀hùn ẹ̀hùn yóò wà. Wọ́n máa wá kìí ṣe Adam
Wọ́n máa fi ṣe ìkọ́lẹ̀
ní mẹ́sàn mẹ́wàá.
Ní mẹ́sàn-án mẹ́wàá.
Ọjọ́ ti lọ. Wal ulama salihi. Wal ulama salihi. Adamuna fa'ikọ Allahu Adamuna Zulbaraka tilifaikọ. Zulbaraka tilifaikọ. Orin yẹn náà máa zuru shaykhana wal ulama salihin awwalu adamuna. Ní kálukú ó máa wí.
Kálukú máa wí bẹ́ẹ̀.
Bàbá ó ti kọ́kọ́ náà parí síwájú síta báyìí. Tí bàbá bọ́ ta báyìí, hey, la ilaha illallah. Bàbá rẹ̀ ò bá lè fi ọ́ ṣe fàárí, ó ra rẹ̀ tẹ́ kú.
Bí ọ̀pá rẹ̀ ọ̀pá lè fi ọ́ ṣe báyìí, ó dárí tẹ́ kú ni.
Afásàlá tí ó dúró báyìí, àwọn sì ló dúró báyìí.
Ọba sọlá tí ó dúró báyìí. Ọba sọlá tí ó dúró báyìí.
Tí Ádámù ó wà wà ní àárín.
Àwọn ọmọ wà láàrin wọn.
Sórí tí àgbàlagbà míì bá ń bọ̀ wá báyìí, wọ́n kàn wo àméjèèjì owó bàbá lẹ́yìn tí bàbá ṣe báyìí.
Wọ́n kàn wọ́n kó lọ́dọ̀ ni.
Wọ́n àfẹ́ rí ni, ìmí tó bá nawọ́ wá, àwọn ni máa bà lọ́wọ́.
Àwọn ni wọ́n bá lọ́wọ́.
Gbogbo tó lè wù kó lò wá, àwọn náà gbà.
Àwọn ni wọ́n bá lọ́wọ́. Àwọn ni wọ́n bá owó rẹ̀.
Nígbà táwọn méjèèjì yìí ń bẹ, aṣọ wo ló fẹ́ kan aṣọ sí Adam yàtọ̀ sásọ àwọn ọmọ tí ó ti ń gájì wọn? Ta ló ń tọ̀
Ta ló ń tọ̀ òun?
Ta tó wá ní ó sùn má bẹ́ ó fi ráńkì fi nù wọn.
Ta tó wá ní oṣù mọ́ bẹ́ẹ̀, ó bá kí dùn wọn náà. Nínú àwọn ọmọ kéwù ń bẹ́lẹ́gbẹ̀ẹ́ wọn.
Kò sọ máa kéwú má nì.
Kò sọ́mọ kéwù mọ́ ni.
Ebó ń ṣẹlẹ̀ sẹ́yìn náà.
Ó ṣẹlẹ̀ báwa náà.
Ó lò dúró lẹ́yìn mi, èyí ó sì tún kọjá lẹ́yìn mi, yóò tún fọwọ́ gún fìlà mi. Kí láǹfààní rẹ̀?
Kí láǹfààní èyí tó dúró?
Láfi ń wẹ̀yìn fúnra wa.